Ẹ̀sìn ariwo pẹ̀lú agbada.
Ẹni sọ̀rọ̀ sọ̀rọ̀.
Ẹ̀sìn ariwo pẹ̀lú agbada.
Sọ̀rọ̀ sọ̀rọ̀.
Ẹ̀sìn ariwo pẹ̀lú agbada.
Ọlá ewé lè sọ, ewé lè sọ, ewé lè sọ.
Ẹ lòdò nílò, owó fowó lòdò lọ́mọ onídòdò, wọ́n yà.
Àṣàbí ni bàbá ewé.
Ewé lè sọ, ewé lè sọ, wọ́n dẹ̀kọ̀, nínú bí wọ́n sì lọ.
Àṣàbí Ìbàdàn, Ìbàdàn,
Ibi alágbèsì wá o, ibi alágbèsì wá, àwọn ọmọkùnrin, àwọn ọmọbìnrin, wọ́n lára. Àwọn ò sì máa rẹ̀ dáadáa.
Ìlú olókìkí ìlú ògo, ìlú olókìkí ìlú. Àṣàbí àwọn obìnrin olówó pẹ̀lú ọ̀rẹ́.
Àwọn obìnrin àtàtà ń bẹ nìbàdàn wa.
Àwọn obìnrin olówó ń bẹ lórí ọ̀rẹ́.
Àwọn obìnrin àtàtà ń bẹ nìbàdàn wa.
Àṣàbí owó orí àlórí wa.
Àmínátù Abíọ́dún.
Òdòdó.
Àmínátù Abíọ́dún.
Èèyàn gidi sí ni.
Àmínátù Abíọ́dún.
Àṣàbí sọ ìwé yàrá, ìwé ìyàlẹ́ta, owó lọ́kọ̀ òjòkó, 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 ayẹyẹ mọ́ ọ̀rọ̀. Àṣàbí jáde. Jájọ jíjó mi. Àṣàbí ẹni jẹ́ tí wọ́n. Àṣàbí rẹ̀ sì sí lónìí. Àmì owó rẹ̀ sì sí lónìí. Àmì owó rẹ̀ sì sí lónìí. Ọmọ ìbára wọn àṣàbí wa. Òye tí wàá lò sẹ́lẹ̀. Inú bá wọn kẹ́kọ̀ọ́ wà wà ní o. Orí aláṣàbí ìsàyè òdùwà. Àṣàbí mi sì ti lónìí. Ìyẹ̀wò mi sì ti lónìí. Ọmọ tá ń sáré kọ́ má fà wá mú. Àwa náà ń sáré kó má bà wọ́n yọjú. Ọ̀tá ń sáré kó má bà wá mú wọn. Àwa náà ń sáré kó má Gbogbo ọlọ́jọ́ táwa ń sá ló pàpà já sófo.
sáré yọrí.
Èyí táwa wà ń sá ló gbé wa lórí eré. Ọ̀tá ń sáré kó má bà wá mú wọn. Àwa náà ń sáré kó má Bọ́jọ́ lọ́jọ́ aláṣàbí o.
sáré yọrí.
Bọ́jọ́ lọ́jọ́ ọjọ́ kìlọ́jọ́ wá. Lóṣù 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 kìlóṣù bá.
Ọwọ́ àwọn wọ́n sí ní ilẹ̀ òní tó kú. Ọwọ́ àgbọ̀n bàjẹ́ lọ́lọ́lọ́ òkú ní tó rẹ̀.
Bọ́jọ́ lọ́jọ́ aláṣàbí. Lọ́jọ́ lọ́jọ́ ọjọ́ kìlọ́jọ́ bá. Lóṣù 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 kìlóṣù bá.
Ọwọ́ àwọn wọ́n sí ní ilẹ̀ òní tó kú. Ọwọ́ àgbọ̀n bàjẹ́ lọ́lọ́lọ́ òkú ní tó rẹ̀. Ẹ̀sà bọ́ọ̀lù olówó ìyá. Olóhùn òbí tàṣàṣe. Olóhùn sókè. Ẹ̀sà bọ́ọ̀lù lọ́wọ́ ní.
Ìwọ lórí wáyé o. Ìwọ lórí wáyé wọ́n ṣàlọ́ lásìkò yìí.
Kò ní bàjẹ́ ló ti lò fún ọdún.
Getting started. We're just about to start. We're just about to kick it all off. Ladies and gentlemen,
Two.
Can we make the applause louder for the celebrant? Please, a round of applause for the celebrant. Please, we need you all to go and take your seat, please. Please, go and take your seat. Please go and take your seats. Please go and take your seat first, please. Everybody go and take your seats. Every round of applause. Please, let's put our hands together for the beautiful, the delectable, the amiable, the brilliant, the beautiful Dr. Mrs. Esther Aboderin. Please, a round of applause. Àṣàbí ṣa dọ́là, Àṣàbí ṣa euro, Àṣàbí ṣa pound. Esabod ó lè jù. Please, can we make the applause louder one more time? Ẹ bá wọn kọrin kan, wọ́n ṣàgolo d'Àbújá, wọ́n ṣàgolo dé Pọ́tà o, ẹni ròkúrò ẹ, wọ́n ṣàgolo. Ah, mo ní wọ́n ṣàgolo dé Pọ́tà, wọ́n ṣàgolo d'Àbújá o, ẹni ròkúrò ẹ, Esabod wọ́n rà ṣàgolo. Please can put our hands together for the sweet 16. Mommy so sweet. I never would have thought that I would be the MC at your birthday. It's a great privilege to be here. King Saheed Osupa said, you are his crush. He's crushing on you. And me, I want to take, see, if I ask to take you home, it is an insult. You take me home. Take me home. You have the express permission of my family to take me home. Use me anyhow you want to use me. I will not complain. Me, bínú rárá. You can be crushing, let her take me home. Ladies and gentlemen, one more time, please let's put our hands together for the King of Kings, the Lord of Lords, the Alpha and the Omega. Let's put our hands together for God Almighty who has made today possible. Please, a round of applause for God Almighty. Thank you. Please, let's be seated. Let's be seated. Somebody has taken pictures of the celebrant and the person has lost his car key. His car key. Wọ́n yà yín fọ́tò, wọ́n sọ kọ́kọ́rọ́ mọ́tò nù. Ẹnìkan ti ya fọ́tò, ti sọ kọ́kọ́rọ́ mọ́tò nù. All right, ladies, if you're looking for your car key, please do let me.